Káyé ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala. Ètò Akirikáyé, ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ní ẹlẹ́ṣà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Akirikáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Akirikáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.
Ìbà kábíyèsí fọlọ́dúnmarè, ọba dánidáni, ọba ríniríni, ọba mọ́nímọ́ní, ọba woniwoni, ọba dánilọ́lá kọjá ọgbọ́n orí. Òun lọ́ba dánilọ́lá kọjá ọgbọ́n òye, òun ni dòdò ń dá wà, òun lọ́ba tó dówó tí ò náwó, òun lọ́ba tó dágbà tí gbà ò lè lò. Àmọ́ dúpẹ́, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ Ọlọ́run, ọba dániwáyé, ọba dánitán, ọba mọ́nitán, ọba rínitán. Ìwọ lọ́ba tó ń ṣohun gbogbo lásìkò lásìkò, nígbà tó bá wù ú. Tó bá wù yóò sọ pé kí ọyẹ́ mú, tó bá sì wù yóò sọ pé kójò rọ̀. Òun lọ́ba tó dá oyin sínú ìrèké, tó sì wà tó dá kíkorò sínú ewúro. Òun lọ́ba tó jẹ́ wípé gbogbo nǹkan tó ń ṣe, ó ń ṣe létòlétò tí kan kò sì díra wọn lọ́wọ́. Àmọ́ dúpẹ́, àsọ wípé ṣé mélòó tiẹ̀ la fẹ́ kà nínú oore kábítí kábítí, oore ràǹbàdẹ̀ rábẹ́dẹ́ tó lódùmarè ń ṣe nínú ayé mi àti yín. Ẹ̀yin ará ilé, tá bá sọ wípé ká mọ̀ wò, tá bá sọ pé ká tiẹ̀ mọ̀ ka oore Ọlọ́run, ẹ dákun, níbo la ti fẹ́ bẹ̀rẹ̀? Mélòó gan lẹ́yìn tiẹ̀ lè kà? Mélòó lẹ lè tọ́ka sí? Ẹ rí pé àkàkà tán ni oore Olódùmarè nínú ayé wa. Ṣé oore rírí jẹ ni àbóre rírí mu? Oúnjẹ tá à ń jẹ, à ń jẹ kó gbòdì lágọ̀ọ́ ara wa. Oúnjẹ tá a jẹ làwọn kan jẹ tó gbòdì lágọ̀ọ́ ara wọn. Ẹ̀ ṣáwà wá lórí méjì ni àánú la kúkú rí gbà, torí wípé Ọlọ́run náà ti sọ wípé òun ó ṣàánú fáwọn tí yóò ṣàánú fún. Adúpẹ́ torí wípé ó kà wá yẹ mọ́ àwọn tí ó ṣàánú fún. Mo tún ti dé lónìí. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin aráalé fún ìfẹ́ tẹ́ fi ń wo ìran yìí, torí pé tàbá kúkú fẹ́ ni àlè wòran ni. Mo sọ wípé ẹ ṣé, mo dúpẹ́. Èmi ò wá ní iye ewúrẹ́ tó wọlé tí ò kágò tó dẹran àmúso, àgùntàn bọ́lọ́jẹ tó wọlé tí ò kágò òun ló dẹran àmúbọléyá. Mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, káwọ̀ sórí ètò yín, ètò tẹ́ nífẹ̀ẹ́ sí jùlọ, ètò tọ́lọ́ bá yọ́nú sí, ètò tẹ̀yìn ara ilé tẹ̀ mọ́ pòǹgbẹ pé ah ah, ó yá, Olúwaṣeyìfúnmi, ìgbà wo ló máa gbé wá fún wa? Iyún ètò Akirikáyé lórí ìkànnì wo gan ni? Lórí ìkànnì tó ná kànnì pa ìkànnì tó jú kànnì lọ, lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi táwa tí mo ṣàfojúsùn ayé tó rẹwà. Mo lérò pé ẹ̀yin náà ṣàfojúsùn ayé tó rẹwà lọ́dọ̀ yín. Olúwaṣeyìfúnmi ọmọ Ògùn tó yé lèmi jẹ́. Èmi lọ́mọ nínú Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómojúgun, èmi lọ́mọ àfògbójà Ògbómọ̀ṣọ́ làjílété, níbi tá a ti ń jẹ kàkà tó mú kan yẹn gan ogo òkùnkùn jàjàjà kò káwà lÓgbómọ̀ṣọ́ rí àwa ládénà ọkọ̀ tá a sinmi. Mo kí yín lẹ́ẹ̀kan sí, káàbọ̀ sórí ètò yín bí àṣà ti ṣe wa. Ẹ̀yin aráalé, ètò Akirikáyé, mo tún ti kó dé lónìí. Kí gan ni mo ní fún yín lénìí? Tẹ́ bá ń gbọ́ àrà ọ̀tọ̀, ó yẹ kẹ́ mọ̀ pé tèmi bá sọ̀rọ̀ ẹ bá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mélòó gan ní ìsọ tí ń tún parọ́? Kò tiẹ̀ sí dúró ní ọ̀rọ̀ mi, ìyá ni sóòótọ́ ni kàkà tí ń fi parọ́ nínú lórí ètò lẹ́ni yìí. Ẹ̀yin ará lé, màá tún ti gbé wa, màá sí fún yín lábala lábala, ìmọ̀ sí fún yín ni. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti abala ìwúre. Ṣe mọ̀ wípé kò sí ní nǹkan tó da ìfàdùà ìtókù díẹ̀ káàtó náà ìfàdùà. Nígbà tá a bá wá kù ń bẹ̀, á wà bọ́ sí abala Yorùbá ni mí, níbi tí wọ́n ti máa ń kọ́ wa nípa àṣà, èdè àbí ìpèdè kan ní èdè Yorùbá, bóyá bí àṣemọ̀ ń sì pè tàbí bó ṣe yẹ ká pè. Abala yìí ni wọ́n ti kọ́ wa. Tábà wá kó bẹ̀ tán, ẹ̀yin ará lé, àwa máa bọ́ ságbala tó kan èmi gbọ̀ngbọ̀ngbọ̀n, iyún abala iṣẹ́ oríran mi. Ta làlejò mi? Iṣẹ́ oríran mi wo làlejò mi ṣe? Mi ní tí ì sọ fún yín. Ẹ wò, nígbà tá a bá dábàlà, màmá fojú àlejò mi hàn. Tá a bá wá kò ń bẹ, ẹ mọ̀ pé Olúwaṣeyìfúnmi ò ní káàdì ètò ńlẹ̀ láláì mọ́ gbàrà wà nímọ̀ràn. Á wà bọ́ sí abala omi ọgbọ́n, níbi tá a ti lọ bu omi ọgbọ́n títí òní mu tí wọ́n mọ̀ gbà wá nímọ̀ràn kan tàbí méjì. Àmọ́ ní báyìí, ẹ̀yin ará ilé, ó yá, láì fọ̀pọ̀ pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹja sí aṣọ lójú eégún, ẹja darapọ̀ mọ́ ní abala ìwúre. Ẹ mọ̀ yín kò bẹ́ẹ̀ mọ́ dìde, à ń padà bọ̀.
Ifá ní ọ̀pẹ̀lẹ̀ ló jẹ́ yóò tán ló dákùn délẹ̀. Adífá fún pèrègede tí ṣe yé ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ajé ni. Pèrègede ìwọ ni yé ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ aya ni. Pèrègede ìwọ ni yé ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ọkọ̀, ojúmọ́ rí gbogbo ni. Pèrègede ìwọ ni yé ojúmọ́ mọ́. Ìṣojúmọ́ mọ́ o ọ̀yẹ́là ajé àwa gbàre òwúrọ̀ ẹ, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú.
Ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀ lójúmọ́ òní yóò jẹ́ fún wa. Ẹni tó ń jáde lọ sẹ́nu iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa tí à ń lọ lónìí, àṣòwòjèrè ni yóò jẹ́ fún wa o. Oníṣẹ́ ọba, ọkọ́ ọba, àdá ọba kò ní sá ẹnìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀, a ò ní ṣàṣetì. Ìgbà tí Ifá ní àbẹ̀dé awo olókera dífá fún olókera ní kùtùkùtù òwúrọ̀. Wọ́n ní ó tẹ́bọ̀ tèrùkù wọn bá ṣàṣetì láyé. Àbẹ̀dẹ̀mọ̀dé ò awo olókera ẹ lásòde ifá oníjó olókera ó ṣàṣetì, a ò ní ṣàṣetì o. Lẹ́nu iṣẹ́ wa a ò ní ṣàṣetì, lórí aya a ò ní ṣàṣetì, lórí ọkọ a ò ní ṣàṣetì, lórí ọmọ wa a ò ní ṣàṣetì. Gbogbo ibi tí olúkọ̀ọ̀kan wa bá ti ń dé, ire, ayọ̀, ìdùnnú ni yóò máa jẹ́ tiwa. Gbogbo ibi tá a bá ń lọ, ìfọ̀kànbalẹ̀ ni yóò máa jẹ́ tiwa. Ifá a ò ní ṣeré, ire ò ní ṣe wa, àdélébáre, àkòyá ibi. Gbogbo ibi tá a bá ti ń dé, ọkàn wa yóò máa balẹ̀, ìdùnnú, ire báyìí lójú owó rí, ire lójú wa yóò máa rí. Ìgbà tí Ifá ní kílìwé awolé aládó, gàgàlájà wọ ọ̀wọ́n nísìnyí, oríire mòjò awolé Ọ̀rúnmìlà dífá fún Ọ̀rúnmìlà. Ifá kọ́lé tán, èrè kankan ò tiẹ̀ yálé. Ńṣe èrè ajé tí mo wí ẹ mọ́ gbàgbé. Oríire mòjò mo wí, ire aya tí mo wí ẹ mọ́ gbàgbé. Oríire mòjò mo wí, ire ọmọ tí mo wí ẹ mọ́ gbàgbé. Oríire mòjò mo wí, ire gbogbo tí mo wí ẹ mọ́ gbàgbé o. Oríire mòjò mo wí, gbogbo ohun tó rí kọ̀ọ̀kan wa bá ti ń béèrè, Olódùmarè yóò máa fi lé wa lọ́wọ́, ọkàn wa yóò máa balẹ̀. Olódùmarè kò ní fi ire kan, kò ní fi pààrọ̀ kan lọ́wọ́ wa. Kò ní tìtorí pé a ó kọ́lé, kò ní gba ọmọ dànù. Kò ní torí pé a ó kọ́lé, kò ní gba aya dànù lọ́wọ́ wa. Kò ní tìtorí pé a ní ibùjókòó, kò ní gba iṣẹ́ dànù lọ́wọ́ wa. Kò ní tìtorí pé a ó jáde, a ó ṣiṣẹ́, kò ní gba ìgbéga wa dànù. Kò ní torí pé a gbé ní ìgbéga, kò ní gba ìfọ̀kànbalẹ̀ wa dànù. Gbogbo ire wa yóò kò sí wa lọ́wọ́, ire wa yóò tó wa lọ́wọ́, ọkàn wa yóò balẹ̀. Ifá ní ọkọ ní kó wà èbè jọ, Olódùmarè yóò kórè wa lé wa lọ́wọ́, yóò jẹ́ kó bá wa kalẹ̀. Gbogbo ire wa a ò ní fi kan, a ò ní fi pààrọ̀ kan o. Ọkàn wa yóò balẹ̀, ìgbéga yóò dé fún wa. Ìgbà tí Ifá ní tóun tolúwo tùfẹ́ ń tójú gbọ̀nà, àwọn ọmọ gbígbẹ wọn ò ṣèta lágòdì fáfárúgbó aborí koko. Ó lọ sọ́jà ìjìgbòrò mẹ́kùn, wọn ló lóṣó lòun ò lóṣó, wọn ló lájẹ́ lòun ò lájẹ́. Ó nítorí àṣẹ nìkan lòun ṣe ń lọ. Ó nígbà tó ń wí fún lá ìlà ń sògún, òun wí fún ròkò ìròkò ń sọgbọ̀n, òun wí fún yaya yaya ń sọ àádọ́ta. Bíre tòun ò jà, bíre tòun ò mú, òun fẹnu balẹ̀, òun ò mọ̀ ké tantan. Àwọn bàbá ọká kú, ọká jogún oró, bàbá èrè kú, èrè jogún ọ̀hún, ẹnì tàntàn bàbá kò dìwá fẹ́ kò ológun kórè rọrùn ìròsùn oko. Ifá mọ̀jẹ̀ kíre ta wò ó sùn náà. Gbogbo òrìkan ìrìjì tá a sùn lónìí kò ní sùn lọ́nà. Ètò ọmọdé bá ń sùn kò ní sùn lọ́nà. Ètò àgbàlagbà bá ń sùn kò ní sùn lọ́nà. Ifá ní bá gbé bá ti ké ń gbó, àgbé ògbóhùn agbéni. Bálùkò bá ti ké ń gbó, àlùkò gbóhùn àlùkò. Bóyí dẹrẹ́ bá ké ń gbó, wọn alẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ní mòó. Olóko kórè rọ̀rùn ìròsùn oko. Ìfóònìjẹ́kiri tàwó sùnà. Gbogbo òre kan èkejì tá a sùn lónìí kò ní sùn lọ́nà, yóò tó wa lọ́wọ́, yóò bá wa kalẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí, bẹ́ẹ̀ ni ó ṣẹ nípasẹ̀ Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. Àṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ, àṣẹ tèdùmàrè. Gbogbo nǹkan tí wọ́n sọ fún wa yóò kúkú ṣẹ mọ́ wa lára báyìí láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ará lé, ní báyìí ó yá, ẹja lọ darapọ̀ mọ́ wọn ní abala Yorùbá ni mí. Tẹ́gbà tẹ́ bá dábàlà èyí kò mọ̀ béèrè pé ṣé Yorùbá ni mí lóòótọ́. Ó yá, ẹja gbé bọ́ọ̀dì àti sóòlù wa, ẹ mọ̀ yìí kò ń bẹ, ẹ mọ̀ dìde, à ń padà bọ̀.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Bá gbé ó làwùn aláwùn aró. Balùkò yóò láwùn aláwùn òsùn òbí lékelèké ó láwùn afẹ́kúnkúra. Wọ́n láwùn lónìí o. Wọ́n láwùn lónìí, orí mi àfìrè, orí mi àfìrè, orí mi àfìrè. Ire lónìí o, ire lónìí, orí mi àfìrè. Ìbà ni wọ́n kọ́kọ́ fọjọ́ òní ju eré mi dìgbẹ̀yìn. Ìbà lónìí, ìbà lọ́kùnrin, ìbà lọ́mọdé, ìbà lágbàlagbà. Ewúrẹ́ ló bá wọlé tí ó kàgò, irú wọn Àmúso àgùntàn bọ̀lọ́jọ́ ló wọlé tí ò kágò, irú wọn ní dẹ̀ràn àmúbọ̀lé ya. Wọ́n wọlé lónìí o, mo ṣe bàgò, mo ṣe bà fún onílé, mo ṣe bà fàlejò o. Torí pé bá a bá wọlé, bá lélẹ̀ là kọ́kọ́ kí ẹlẹgbẹ̀rin ìbọn, bá a bá wọ dẹ̀dẹ̀, ìyálé lè là kọ́kọ́ kí elégbèje ìlẹ̀kẹ̀. Mo wọlé lónìí o, mo ṣe bà o, ìbà ni mo ṣe lónìí, orí mi àfiré, orí mi àfiré, orí mi àfiré. Tó ìbà kábíyèsí Olódùmarè, ọba tó lòun gbogbo, tó ń ṣeun gbogbo, ọba mi àrá wò ó tí wọlé ikú tìpìlẹ̀ tìpìlẹ̀, àgbàlagbà tí forí ọ̀tá lù kónkóló dùgbẹ̀dùgbẹ̀. Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí abala Yorùbá ni mí. Èmi rèé, Yorùbá ni mí tòótọ́, ẹ̀yin ńkọ́? Omíkúnlé ló kọ bàbá tó bí lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmì mi. Tó èmi lọkùnrin gbọ̀nà tí bàrẹ̀ ẹlẹ́rù, ọkùnrin gbọ̀nà tí bòpò náà jìyàn àgbà ń bàdàn lé Olúyọ̀lé ń bí olè péjà lóyún Ìbàdàn mọ́jà mọ́jà wọn kára àwájú lẹ́rù Ìbàdàn ló Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun. Ṣé ẹ gbàgbé bá a ṣe mọ́ ń ṣe lábala Yorùbá ni mí lórí ètò Àkìrìkáyé? Mo wí pé Yorùbá ni mí nítòótọ́ tọkàn tara, ẹ̀yin ń kọ́? Ohun tó bá ní í ṣe pẹ̀lú àṣà, ìṣe àti èdè Yorùbá, abala yìí láti mọ̀ ń yànnàná rẹ̀, tá a máa ń pàbí, tá a sì máa ń yọ àbìdún rẹ̀. Tó lónìí, kí wàá làfẹ́ gbé yẹ̀wò? Ẹ má ṣe gbàgbé, bóyá ẹ̀yin ní ìbéèrè kan tó ń rú yín lójú lórí àwọn ọ̀rọ̀ tá a bá gbé yẹ̀wò, tàbí ẹni kan tẹ́ ẹ tún fẹ́ ká gbé yẹ̀wò ní ètò tó ń bọ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú àgbàgbé yìí, ó ní kẹ́ ẹ máa fìdáhùn tàbí ìbéèrè ọ̀hún kẹ́ ẹ máa fi ránṣẹ́ sí. Tẹ́ ẹ bá rò wípé ẹ fẹ́ àlàyé sí i lórí àwọn nǹkan tá à ń yànnàná, ẹ̀yin ẹ kọ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lórí àgbàgbé yìí, yóò dé sọ́dọ̀ wa, a sì gbé yẹ̀wò, á dá yín lóhùn kí ìmọ̀ yín kó tún lè kún sí i. Bó sì jẹ́ pé àlàyé lẹ tún fẹ́ fi kún sí i, ẹ káàbọ̀. Tó lónìí, kí la fẹ́ gbé yẹ̀wò? Òwe kan wà, kí n sọ pé ẹyọ kan àbí kí n sọ pé méjì, nítorí pé ó dàbí oníbejì ni. Àwa máa ń gbé yẹ̀wò lọ́nà tí ò tọ́. Yorùbá ó ní ọgbọ́n, ìmọ̀ àti òye tó kún dáadáa, torí ẹ̀ la ṣe máa ń sọ pé Yorùbá ni mí. Ìwọ tó bá lọ́gbọ́n, tó nímọ̀, tó lóye, tó jọmọ Yorùbá tọkàntọkàn, taratara, tí gbogbo ara ló fi sọ pé Yorùbá ni mí ní tòótọ́. Kòkòrò tí jẹ̀fọ́, báwo lẹ̀ ṣe máa ń pa á? Mo ti gbọ́ kẹ̀kẹ́ lẹ́nu àwọn èèyàn lóríṣiríṣi, wọ́n sọ pé kòkòrò tí ń jẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló wà, tàbí kàn sọ pé kòkòrò tí ń jobì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Báwo wá ló ṣe yẹ kó rí gan? Bí Yorùbá ṣe máa ń pòwe yìí, ọ̀tọ̀ọ̀tọ̀ lòwe yìí, ó dàbí pé bèjì ni, ó kàn fẹ́ẹ́ farajọra ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Kòkòrò tí ń jẹ̀fọ́ jàre ẹ̀fọ́, ìwọ̀n léwé kò sunwọ̀n mọ́. Kòkòrò tí ń jẹ̀fọ́ ó jàre ẹ̀fọ́, ìwọ̀nba òǹlẹ̀wé kò ń sunwọ̀n mọ́. Ọgbọ́n, ìmọ̀ àti òye Yorùbá náà fi gbé e kalẹ̀ pé bẹ́ẹ̀ bá débi ẹ̀fọ́ tẹ́ ẹ rí i pé kòkòrò ti jẹ̀fọ́, ìwọ̀n náà lẹ̀fọ́ dáa mọ̀. Téwé ẹ̀fọ́ bá tó nàka, tó nasẹ̀, tó rí gbẹ̀dẹ́gbẹ̀dẹ́, pàápàá jùlọ ẹ̀fọ́ etídò tó rárá gbé omi lẹ́gbẹ̀ẹ́ odò, tó tóbi gbọ̀rọ̀gbọ̀rọ̀, tí ewéko tí kòkòrò bá wá débẹ̀ tó jẹ́, Yorùbá ò ní kòkòrò tí jẹ̀fọ́ jàre ẹ̀fọ́, ìwọ̀nba òǹlẹ̀wé kò sùn wọ́n mọ̀. Ìyún lápá abẹ́hùn. Ṣẹ̀wárí kejì tó jọ bẹ́ẹ̀ ń ní kòkòrò tí jòbì, inú obì ní gbé, tí àwa èèyàn kàn máa ń dà papọ̀ mọ́ra wọn. Kòkòrò tí jòbì, inú obì ní gbé. Ìmọ̀ àwọn bàbá wa àti ìrírí àti òye tó ní iná fi jẹ́ mọ̀ pé bí àwọn àgbẹ̀ ṣe ń gbọ́ báyìí, wọ́n mọ̀ wípé bí kòkòrò bá jẹ obì, inú obì ni ó wà. Kòkòrò tí wọn ò obì tí wọn ò tí ì yọ nínú pádì ẹ̀, tí kòkòrò sì ti jẹ obì tó wà nínú pádì nínú, ṣé ìta? Àìmọye ìgbà àwọn àgbàgbọ̀n bá a ti ṣe ń wì yìí, àìmọye ìgbà ní pádì ó dáa tí ó tutù, ṣùgbọ́n Obì tó wà nínú pàdé lè ti máa jẹrà. Inú obì ní kòkòrò obì máa ń wà. Òun náà fi sọ pé kòkòrò tí í jobì, inú obì ní gbé. Kòkòrò tí í jẹ̀fọ́ jàre ẹ̀fọ́, ìwọ̀nba lewé kò sunwọ̀n mọ́. Kòkòrò tí í jobì, inú obì ní gbé. Mo lérò pé ó ti yé yín dáadáa báyìí. Bẹ́ẹ̀ bá wá rẹ́ni tó ń ṣe àṣìpè tàbí àṣìgbékalẹ̀ òwe yìí, ẹ pè wọ́n ṣàkíyèsí, ẹ wí fún ẹ má bá wọn jà, torí pé èèyàn ò kí ń gbọ́n ju tí èèyàn ò bá mọ̀ lọ. Kì í ṣèkà, Olódùmarè ló ṣẹ̀dá wa bẹ́ẹ̀. Èèyàn lè gbọ́n ju tí ò bá mọ̀ lọ. Ẹnikẹ́ni ò sì í ṣe ọ̀gbun ìmọ̀ pé bóyá nú ẹnìkan báyìí ni gbogbo ìmọ̀ sodo sí. Nígbà tí ìjàpá fẹ́ dẹ́rù ẹ̀ wò lọ́jọ́ kìíní àná, ilẹ̀ ló mọ̀ ń bára rẹ̀. Torí ẹ̀ tí ẹ bá gbọ́kàn lẹ́nu wa lónìí, kì í ṣe wípé àwa gangan ọ̀hún bóyá ọ̀gbun ìmọ̀ ni wá, rárá o. Ọgbọ́n ìwádìí àti ìmọ̀ lọ́dọ̀ àwọn àgbà ló fún wa láǹfààní láti lè gbé sí gbàgede. Tó tòní rèé o, kòkòrò tí jẹ̀fọ́ jàre ẹ̀fọ́, ìwọ̀nba lewé kò sùn wọ́n mọ́. Kòkòrò tí jòbì, inú obì ní gbé. Tó àmọ́ bẹ́ ọ̀bẹ ní bẹ̀sù, àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò, ẹ̀ ń bá ní àmọ́bẹ̀ ọ̀nà kan lọ́lọ́dùmarè níjà dé bá. Tó orí mi lónìí, àfìrè àfìrè àfìrè, orí ìtẹ̀yìn náà lónìí, àfìrè o. Yorùbá ni mí o, tọkàntara, ìwọ ń kọ́? Títí dìgbà mí ọjọ́ rẹ̀, Omíkúnlé ló kọ bàbá tó bí mi lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmì mi. Àtúnrìláyọ̀ Olódùmarè, ó nífẹ̀ẹ́ rẹ̀, kò sì ní kọ́ kí Olódùmarè kó mọ̀ kọ́ àtúnrí wa. Ẹjá lọ bá wọn lókè lọ́hùn lórí ètò Àkìrìkáyé.
Ẹ káàbọ̀ padà yẹn ara lé láti abala Yorùbá ni mí. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí méjì dìmú. Ẹ̀yin ará lé, a ti wà lábala tó kan èmi gbọ̀ngbọ̀ngbọ̀n, abala tèmi ṣe kí ni tèmi nífẹ̀ẹ́ sí jù, tẹ́yìn gan tẹ́ lè ṣe kí ni tẹ́ lè wait láti rí iyún abala iṣẹ́ oríran mi. Ta làlejò mi lónìí? Ah, tẹ́ bá rà lejò mi lónìí, iṣẹ́ oríran mi, àlejò mi, ah, ẹ wo ẹ jálá báyìí làwọ̀ mi gbé ìkúkú ní fún yín lófo ẹ. Àmọ́ ẹ mọ̀ yìí pé èmi ìṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, ẹnu oníkan báyìí láti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mo ta máa fojú àlejò mi hàn àwọn náà kì í yín. Ẹ káàbọ̀ sílé agbára, àlejò mi.
Ẹ ṣé, olótùú.
Ẹ̀yin, inú mi ti ẹ̀dùn láti rí yín, àmọ́ ká tó wọnú ètò lọ, ẹ kọ́kọ́ kí àwọn aráalé kẹ̀sì dákọ yín fún wọn.
A mú kí gbogbo ara lé, gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ wa lọ́la Ọlọ́run, ìbànújẹ́ ọkùnrin kan wá. Olóṣọlá lèmi jẹ́, Akínwádé ní bàbá tó bí mi lọ́mọ.
Olúṣọlá Akínwándé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn ó kọ ohun ó fẹ́ ìfẹ́ bẹ́ àwọn aráalé mọ̀ yìí bẹ́ yóò fẹ́ dà pé bóyá ọmọ Òǹdó ni.
Ọmọ bíbí ìlú Oǹdó ni.
Ah, mo jánà, mo jánà, mo gbà tí n bá ń ṣiṣẹ́ ìmọ̀ rí ìmọ̀ ríran, torí ó kọ òun ẹ̀ ká àkóhún ṣe àwọn bíi akin akin báyìí, ìlú Oǹdó ni àti sábà mọ́ ń gbọ́. Ẹ káàbọ̀ sí ilé agbára. Inú mi dùn láti rí yín. Ṣe rí èmi mo kàn pé yín ni o, yìí ní parọ́ fún yín, ọ̀rọ̀ di ọ̀rọ̀ àárín ara wa. Ẹ̀yìn wọ́n sà ti ń sọ yí pé ọmọkùnrin yìí, ẹ̀yìn kí n gbé wá sórí ètò iṣẹ́ mọ́ àtọ̀, kí n gbé yín wá o, àmọ́ èmi ò mọ̀. Ẹ dákun, ẹ̀yìn iṣẹ́ oríran mi wo lẹ̀yin ń ṣe o?
Ẹ ṣé, olótú. Olórin ni mí, iṣẹ́ orin ni mò ń ṣe, iṣẹ́ tó ríran mi.
Olórin, èwo ní orin? Orin pọ̀ o, àwa náà ń kọrin bá a ṣe wà yìí o. Tílé bá dá tí yín ò sí lé, làwa náà ń kọrin. Ṣé olórin abala orin ẹ̀mí lẹ́yìn wà ní, àbí tàkasúfèé, àbí jùjú, àbí ẹ mọ̀ pé orin pọ̀?
Olórin jùjú ni mí fún oríṣiríṣi ayẹyẹ èyí tó wù kí a lè fẹ́ ṣe, oníjùjú ni mí.
Orin jùjú ni ẹ̀yin mú Tẹ́ gbájúmọ́ tẹ́ ń ṣe.
Bẹ́ẹ̀ni, olótú. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin nígbà tá a bá wá ń sọ nípa iṣẹ́ oríran mi, tẹ́ mọ̀ pé ó ní iṣẹ́ tó ń kálukú yàn láàyò, àmọ́ ní látàrí iṣẹ́ orin jùjú tí ẹ̀yin yàn ní ààyò yìí, bó gan lẹ ṣe mọ̀ pé iṣẹ́ oríran yín ni? Ọ̀nà bó lẹ gbà? Ṣé kẹ̀kẹ́ lẹ gbé ni, àbọ̀kadà, àbí ẹ fẹ́ tètè débẹ̀ lẹ gbé aeroplane, iyún bàálù? Bó ni ẹ ṣe rìn? Àwọn ọ̀nà wo lẹ gbà?
Ẹ ṣé, olótú. Dó mo kọ́ níléèwé nítòótọ́, mo ti bẹ̀rẹ̀ láti kékeré, torí kékeré mo jẹ́ ọmọ kan tó yẹ pé mo like nǹkan bí orin bí orin láti kékeré. Gbogbo abọ́lé mẹ́mí gan ti fọ́ láti kékeré, òun la fi ń pàgbà Òun la fi ń lùlù.
Lẹ fi ń lùlù.
Gbogbo ẹ̀ náà láti fọ́kú ńlẹ̀. Àmọ́ daddy mi ń try àti get ńgbà yẹn, wọn ò get ẹ̀ dáadáa. So nígbà tí mo máa fi dé nǹkan bíi, let me say, primary six then, so ẹni tó jẹ́ bíi chapel prefect wa ń gbà yẹn, mo lè sọ pé gbà yẹn ní ìgbà àkọ́kọ́ tí màá dúró lórí stage. Ẹni tó jẹ́ chapel prefect wa, òun ò sí ní school gbà yẹn. Abẹ́sẹ̀ wẹ̀ wọ́n wẹ̀ ń takọrin ní school gbà yẹn. So let me say I was by chance. So ó kàn ní kí n kọrin gbà yẹn. Let me say that would be the first time tí màá sọ pé màá kọrin lójú gbogbo ènìyàn.
Tẹ́ kọrin lójú àwọn èèyàn.
So from then, mo tún wá ní ẹ̀gbọ́n kan gbà yẹn. Ìgbà tí màá fi padà lọ sí school, wa ní, "No, you must go and study so so thing, nǹkan báyìí ló gbọ́dọ̀ lọ ṣe, nǹkan báyìí ló gbọ́dọ̀ lọ ṣe." So but I thank God, láìgbà tí mo dẹ̀ ti bẹ̀rẹ̀, Ọlọ́run gbà.
Ẹ ti ń dákọ̀ àwọn iléèwé òun. Àwọn iléèwé wo gan tiẹ̀ ni ẹ lọ láti ìbẹ̀rẹ̀ títí di àkókò tá a wà yìí?
Ṣolótú, ní ìgbà tí màá bẹ̀rẹ̀ primary school, I went to Adeyemi Primary School.
Nílùú Oǹdó.
Nílùú Ondo bí. So ìgbà tí màá lọ sí secondary school, that's Ondo Boys High School. So ìgbà tí màá fi kúrò ní Ondo Boys High School tí mo gain admission, that's Federal Polytechnic Auchi.
Ẹ kú Olóńdó ń gbà wọn.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ mo bá yín síbọ̀ ni pé ìmọ̀ wò bóyá ibi ìbá ní kí ló dé a ò sí kí wàá ní ẹ lọ kọ́ ní ibi iléèwé gíga tẹ́ ti parí.
Theatre art.
Òun ni ẹ kọ́.
By God grace.
Theatre art, theatre art, ebi àwọn tí wọ́n ń ṣeré nù.
Sure.
Ẹ̀hẹ́n, ọ̀dà náà ẹ̀yìn tí ẹ ti rí, ẹ̀yin aráalé, ìsọ fún yín, àní nǹkan gbé nǹkan anu níbi tá a wà lónìí yìí. Kí sórí nìkan làlejò mi kọ́, àlejò mi ò tún ṣeré fún yín lónìí. Ẹ ti sọ wípé ọmọ bíbí ìlú Oǹdó ni yín.
Ìlú Oǹdó.
Nígbà tí ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí, tí ẹ ti wò wípé ah, ó dàbí pé ọ̀nà bíbí ni èmi fẹ́ gbà, ṣé ẹ lọ kọ́ ni? Àti wípé yóò ti tó bí ọdún mélòó gan tẹ́ ẹ ti bẹ̀rẹ̀?
Tabaka ní méní, méjì, mẹ́ta, let me say it's about 16 years now.
16.
Tí mo lè sọ pé ok o, mo ti tí mo ti dá dúró, tí mo ti ń dá play, tí mo ti ń dá gba show, lu wedding, burial, gbogbo ẹ̀ papọ̀, it's over 16 years now.
Ọdún 15. Ọdún 15. Ẹ̀yin ará ilé, ọdún 15 kì í ṣe kèrè mí. Ṣé ọ̀dọ̀ táwa ni ẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ lọ́dọ̀ èèyàn ni, àbí abẹ́ ọ̀gá wo lè gbà?
Though nígbà tí kí n tó lọ school ngbà yẹn, mo ní ọ̀gá kan tí mo máa ń tẹ̀lé ngbà yẹn ní ìlú Oǹdó bí náà wà, ìlú Oǹdó bí náà wà, the Sir Beauty Akins, ọ̀gá mi nìyẹn. So mo máa ń tẹ̀lé wọn lọ́ngbà yẹn. Gbàmọ́ lè sọ pé, "Ọ̀yá Ṣọlá, nǹkan báyìí, nǹkan báyìí, ìwọ náà ṣe báyìí, ṣe báyìí." So from there, mo bẹ̀rẹ̀ sí í mọ àwọn èèyàn kọ̀ọ̀kan. So gbà yẹn, show ti lè fẹ́ tán, tí show bá ti lè kú díẹ̀ bá wà lọ́yà, "Ṣọlá, ìwọ náà máa bọ̀, wá play, wá ṣe nǹkan báyìí."
kẹ wá dábìrà. Ṣé mọ̀ pé òun kálukú ní mọ̀ tiẹ̀ ní ọkọ̀ nagijẹ kan tó jẹ́ wípé wọ́n mọ̀ fẹ́ péyàn, tí wọ́n bá fẹ́ péyàn ní òkú èèyàn gangan. Ìnagijẹ wo ni wọ́n ń pè yìí?
That's Ambassador Ṣọlá Wonder.
Oyún gùn o. Ambassador Ṣọlá Wonder. Ambassador Ṣọlá, ambassador àwọn aṣojú nù.
Yes.
Ṣọlá ó kọ yín nù, èwo wá tún ní Wonder bíbẹ̀? Bóun gan ni ẹ ṣe tẹ́tẹ́yìn àtòkọ́ tẹ́ ṣe rìn pàdé?
Bó ṣe múra. Though Ṣọlá Wonder ni mo fi bẹ̀rẹ̀, but that's 2015. By mo wà n'Ìbàdàn. I was at Ìbàdàn then, so wọ́n lé àwọn program kan tó ń ṣe lọ́ngbà yẹn, that's from Laya Days. That's kí n ló wá ń kọ́ ngbà yẹn, Yínká Ayéfẹ́lẹ́ ní Orange FM ní ìgbà yẹn, Fresh FM rather. So that was when I was given the ambassador for Juju musician.
Ìyún ni pé kò sí pé bóyá ẹ̀kàn jílẹ̀ sọ wípé à ẹ mọ̀ jẹ́ ambassador lu o.
No, no. No, no.
Wọ́n fi ta yín lọ́rẹ ni.
I was given by God grace.
Wọ́n fi I was given. Ẹ̀yin ará, àlejò mi gbé èrò bíi láti ẹ̀kọ́ kọ́ wá tiẹ̀ bẹ̀rẹ̀ ká mọ bí ṣe ń lọ, torí àwọn aráalé ò tí mọ̀ sọ fún mi, wọ́n ti sọ fún mi pé Olúwaṣeyìí fún mi já mọ bí ṣe ń lọ, wọ́n fẹ́ mọ bí ṣe ń lọ. Ẹ kọ́kọ́ forin tọ́ wọn lẹ́nu wò ná, bí ẹ mọ kí wọ́n sọ pé bí welcome ẹ kọ́kọ́.
Though I will sing from my first album.
Oh.
It goes thus. Bàbá mọ́ gbàgbé mi o, bàbá mọ́ gbàgbé mi o, ọjọ́ ń lọ. Bàbá mọ́ gbàgbé mi o, Elédùmarè ṣàánú ayé mi. Àti níláárí láyé kó má lù mí lára, àti jẹ́nìyàn kó má bà mí lẹ́rù. Bàbá wá ṣàánú mi o, ọjọ́ ń lọ. So the chorus. Bàbá mọ́ gbàgbé mi o, Bàbá mọ́ gbàgbé mi o, ọjọ́ ń lọ. So that's my first album.
Orin òun ó fẹ́ mú àdúrà dání.
Sure.
Bíi àdúrà ni. Ẹ̀yin orin jùjú yìí, kí gan ni ó rọ̀ mọ́ iṣẹ́ orin jùjú? Ṣé rí àtàrí nǹkan tí a ṣe gbé abala yìí lẹ̀, òun ni kó lè bá fún àwọn aráalé, pàápàá jùlọ bóyá ẹni tí ń rò pé òun tiẹ̀ fẹ́ kọ́ iṣẹ́ kan tàbó míì. Ṣe mọ̀ pé nígbà táwa bá gbé wá, tá a ti sọ nǹkan tó rọ̀ mọ́ irú iṣẹ́, yóò lè rò pé ságbára òun ká ni tóun ò lè ṣe. Kí ló rọ̀ mọ́ iṣẹ́ orin kíkọ́? Káwá tún sọ pé títí jùjú yìí, ṣé èèyàn lè kọ ìyún àkọ́kọ́? Ẹlẹ́ẹ̀kejì, ṣé ẹni tó bá fẹ́ kọ́, ó gbúdọ̀ ti ní, ó ti gbúdọ̀ kàwé kọjá, àbí ó níléèwé gíga tíátà àti tẹ́yìn ṣe ló gbúdọ̀ ṣe ni? Irú àwọn wo?
Ẹ ṣe lótú. Iṣẹ́ orin kò ní dẹ́ pé bí èèyàn lọ kọ́. Let me say talent.
Ẹ̀bùn ni.
Ẹ̀bùn, ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ bá fẹ́, let me say, orin jùjú, ó gba kéèyàn lè compose.
Kéèyàn lè dá ronú.
That is it, kéèyàn lè dá ronú. Ẹ mọ̀ pé at times, àwọn kan tó ń ṣẹlẹ̀ ní àyíká, ìgbà mìíràn làwọn máa compose lé tá a fi ṣiṣẹ́. So orin tá a dẹ̀ máa kọ ní wedding, ó yàtọ̀ sí ti burial, ti bẹ́ẹ̀ yàtọ̀ sí ti birthday. So ó ní ìdí kéèyàn dá jókòó, kó dá ronú wípé ok, kí nìkan tó kàn? Ok, tá a bá mú eléyìí mélèé, kí nìkan tó fẹ́ dà? Tí gbogbo àti gángan, keyboard, drums, everything, tí gbogbo ò ní fi dá kíní papọ̀, tí gbogbo ò fi tá fi jọ jọra wọn. So mo sọ pé iṣẹ́ orin, even juju as per se, ó gba composition, kí wọ́n lè dájọ́ kó dá ronú pé kí nìkan tó ń ṣẹlẹ̀ lára and so those are the things we need. So kò ní dandan pé bí àyẹn gbọ́dọ̀ lọ sí iléèwé gíga. Mo láwọn ọ̀gá tó yẹ pé wọ́n lọ sí iléèwé gíga and they are making it large.
Tí wọ́n sì ń kọrin yìí. Tí wọ́n ń là, tí wọ́n ń lu nídìí iṣẹ́ orin yìí.
By God grace, nídìí iṣẹ́ orin yìí.
Ìyẹn ni pé ẹni tó sì lọ léèwé gíga náà, pé bóyá kò ṣe dandan ni kó lọ kọ́ ẹ̀kọ́ orin ní Lẹ́tí gbẹ̀yìn ara lé, wọ́n sọ pé kì í ṣe dandan ni pé nígbà tẹ́ bá lọ sí iléèwé gíga pé bóyá ẹ lọ kọ́ nípa ẹ̀kọ́ orin àbí ẹ lọ ṣe nǹkan táwọn náà ṣe tíátà, àti pé ìyẹn ò ṣe dandan.
No. No, no.
Ẹni tó kàwé ó lè kọ́, ẹni tí ò sì kàwé náà ó lè ní àǹfààní láti kọ́. Yóò wà tiẹ̀ tó téèyàn bá wà tiẹ̀ fẹ́ kọ́, ìyẹn ni pé èèyàn lè kọ́ sí orin yìí.
Sure.
Téèyàn bá wá fẹ́ kọ́ iṣẹ́ orin yìí, yóò tó bí oṣù mélòó àbí ọdún mélòó tí ó gba irú ẹni bẹ́ẹ̀ tí ò fi lè dúró ní àyè ara rẹ̀?
Ah, mi ò lè sọ pé oṣù tó ayé pé yẹn fẹ́ kọ́. Mi ò lè sọ pé oṣù, torí kó a oṣù ò ṣeé ṣe, torí mo rántí ọ̀gá tí mò ń tẹ̀lé ńgbà yẹn, mo lo ọdún 4.
Sangiliti.
Mo lo ọdún 4 lọ́dọ̀ ọ̀gá mi ńgbà yẹn. So lẹ́yìn ọdún 4, kò dẹ́ ṣe pé bóyá mo ti lọ dá dúró, no. Lẹ́yìn ìgbà tí mo kúrò lọ́dọ̀ ọ̀gá mi ńgbà yẹn, mo tún bẹ̀rẹ̀ sí tẹ̀lé àwọn ọ̀gá kọ̀ọ̀kan jáde. Ẹ̀kẹ́ wọn èmi ọ̀gá mi àníṣe mi bí ní ibòmí, àní ẹ̀kẹ́ o wonder sálẹ̀ bá mi dúró síbi báyìí, wọ́n bá mi play lọ́mọ wá báyìí bẹ̀. So from there, so mi ò lè sọ pé oṣù, irọ́.
Àmọ́ yóò gba ọdún lọ́wọ́ èèyàn.
Ó sì máa gba ọdún. Ó máa gba ọdún.
Ẹ nígbà tí ẹ mẹ́nu bà lẹ́ẹ̀kan, ẹ sọ wípé ẹ kẹ́kọ̀ọ́ jáde ní iléèwé gíga. Ìyẹn ni wípé nígbà tí ẹ tiẹ̀ ń kàwé, ẹ ti ń kọ orin yìí.
Sure.
Bó wá ni ó ṣeé ṣe, ṣé èèyàn lè kọ́ ẹ̀kọ́ ìwé àti orin yìí pọ̀ tí kò sì ní díra wọn lọ?
Ẹ ṣe olótùú. Ṣe pé mo sọ lẹ́ẹ̀kan, ó gba time.
Bẹ́ẹ̀ ni, ó gbà àkókò.
Ó gba àkókò gan, ìyẹn àkọ́kọ́. Àti pé ní kó ṣe wà ní show máa ń wà, gbogbo àkọ́ ní show máa ń wà. So gbogbo àkọ́ ní show máa ń wà. Time tí a bá ní show, kò disturb studies. So torí weekend là ń play, èmi Friday, Saturday, Sunday kò la máa yẹ play, so kò disturb studies.
Ìyún òbí òpin ọ̀sẹ̀ ní ẹ̀ mọ́ sábà ní ìta lọ bóyá ẹ ní ìnáwó, ayẹyẹ kan ní òótọ́ ni ẹ̀yìn sì lọ sí iléèwé ní òpin ọ̀sẹ̀ lóòótọ́.
Òpin ọ̀sẹ̀ òpin ọ̀sẹ̀ la máa ní ayẹyẹ.
Táwọn àti ẹ̀ sọ pé ká mọ̀ ká ní méní méjì, yóò tó bí ìlú mélòó àbí orílẹ̀-èdè mélòó tí iṣẹ́ orin yìí tiẹ̀ ti gbé yín dé gan?
Ah, a ní Nàìjíríà wa yìí, ìlú kan mo sọ pé mi ò tí ì dé play ní Nàìjíríà yìí, and that's Jos. And out of the country though, ìlú kan pé mo ti dé, and that's Kotonu. So àdúrà wa ni pé kí Ọlọ́run kó ṣàánú. That's òní mo fi kọrin first album mi gbà yẹn pé bàbá ṣàánú mi náà, Ọlọ́run má gbàgbé mi náà, mímí náà débi tó kàn.
Gbàgbé mi.
So ìlú kan mo lè sọ pé mo ti lọ yàtọ̀ sí Nàìjíríà, and that's Kotonu. So
Àmọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, Ìlú kan lẹ̀ tí ì ti kọrin?
Jos.
Ah, ẹ̀rín o. Ah, ìrìn wà lẹ́sẹ̀. Ah, kí ló dé? Ẹ gbìyànjú.
Àbí?
Bí orílẹ̀-èdè wa yìí ṣe tó, kódà ẹni tí kò rà irọ́, ẹ gbìyànjú, mo gbé fún yín. Ìlú kan lórílẹ̀-èdè yìí nìkan ni wọ́n tí ì ti kọrin. Ẹ wá tún ti kọrin ní ibi tí ò tún ṣe orílẹ̀-èdè wa. Nígbà tẹ́ wá lọ Ṣé Kòtónú náà Yorùbá náà lè kọ fún wọn bẹ́ẹ̀?
That's Kòtónú ní Sẹ̀mẹ̀. Adé, ẹni tó gbé mi lọ, ọmọ Yorùbá ni. Ọmọ Yorùbá ló gbé mi lọ.
Nínú ipá àwọn Yorùbá náà wà ń bẹ́ẹ̀.
Aṣọ ní Sẹ̀mẹ̀.
Nǹkan tẹ̀ ń sọ ni pé iṣẹ́ orin yìí, ó gba kéèyàn lè rìnrìn àjò.
Béèyàn ò bá lè rìnrìn àjò, kéèyàn kó sọ pé kò sẹ́tẹ̀yàn lè ṣe, téèyàn ò bá lè rìnrìn àjò, ó máa èèyàn máa, let me say, ẹni á wà stagnant.
Yóò dùn sójú kan.
That's it, èèyàn máa wà stagnant, but ẹ mọ̀, even travelling is part of education. Ẹ mọ̀, a lọ káàkiri káàkiri.
Pé téèyàn rìnrìn àjò gan, ó wà lára pé èèyàn ń kọ́ ẹ̀kọ́. Ṣé wàá mọ̀ pé kò sí iṣẹ́ kan tí èèyàn ò mọ̀ ṣe tí ò ní sí bóyá bíi kùdìẹ̀kudiẹ níbi bẹ̀? Tá a bá wá ń sọ nípa orin jùjú, àwọn àdójúkọ wo ló rọ̀ mọ́?
Ah, àdójúkọ wà nídìí iṣẹ́ yìí. Àdójúkọ wà níbẹ̀. Ah, a rí show mi gbà mí, because I can remember nígbà tí a bẹ̀rẹ̀ ńgbà yẹn náà, àwọn a rí show mi tó yẹ pé ẹlòmíì máa gbà, ẹ kò kàn fi ṣe bóyá pé ẹlòmíì gba show mi 100,000 tí ò tí ní irinṣẹ́, tó bá lọ rent irinṣẹ́ àti irinṣẹ́ àti mọ́tò, everything, 80 ti kúrò, á ti kù bíi 20. Adẹ̀lẹ́wọ̀n boys, ẹ wo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So number one, instrument.
Irinṣẹ́ tẹ̀ ń lò.
Irinṣẹ́, àdójúkọ ńlá ni o, àdójúkọ ńlá gan. Gbà mí, tá bá gba iṣẹ́ 300,000, 500,000, tá bá máa ṣírò nǹkan tí irinṣẹ́ ti bá jáde, ah, ó lọ fà, ó ti lọ gan. So tá bá máa fi yọ sọ́tún yọ sósì, owó ti tán. Ẹ mọ̀, àwọn èèyàn máa wí pé, ah, ìrọ̀ lágbájá ṣe bí òun kọrin, òun kọrin, ó lè ń ṣiṣẹ́, ó ń ṣe nǹkan báyìí.
Ó sì ń ṣiṣẹ́ o.
Àti pé ẹlẹ́ẹ̀kejì tó tún ṣe pàbàmbarì ń bẹ̀, ah, àdójúkọ tá a tún nídìí iṣẹ́ ẹ̀kọ́ lọ́n ṣáà mọ̀ gbà wá.
Ìbá mi.
Ọ̀rọ̀ lóbìnrin dé, ah, problem ní ìdí iṣẹ́ yìí.
Ṣé àbí pé àwọn obìnrin tẹ̀ ń kọrin fún, àbí?
Problem ní nídìí iṣẹ́ yẹn.
Obìnrin orin ìrò kò yé mi, ẹ nà ń bẹ́ẹ̀.
Sẹ́wọ̀n ẹ yọ kí n kàn rọra kọ́ tẹ̀ bẹ́ẹ̀ yẹn, obìnrin nídìí iṣẹ́ orin.
Ẹ ṣe rí níbi tẹ́ ẹ dúró dè, mo fi owó àtọmọ mo fi dí yín lẹ́nu, mò ń bọ̀ wá bá yín torí mo ní interest táwọn ẹ̀yin ará ilé, ó wù mí obìnrin tí wọ́n sọ yìí, obìnrin àtọrin, mo fẹ́ mọ nǹkan tó so wọ́n pọ̀. Àmọ́ ká tó tẹ̀síwájú, kò ní dáa kí tó gbẹ lẹ́nu. Ẹ jẹ́ dókè lọ́nà ká lọ bu omi ké. Ẹ mọ̀ yín kò bẹ̀, à ń padà bọ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ wo ibi tó yẹ ká ẹ já sí lẹ já sí. Ó yẹ yíyá, ẹ fi kalẹ̀ sí, ẹ fi ìdílé nǹkan àbí kẹ́ ẹ fi nǹkan lédi, torí omi tó wà láàmú gan náà ó tó mu. Èmi àtàlejò mi àti ń jọ ń fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀ bọ̀ láti ẹ̀ẹ̀kan. Àlejò mi tó jẹ́ wípé iṣẹ́ orin ni iṣẹ́ oríran mi wọn bẹ́ẹ̀ wá ṣe ń sọ bọ̀ kó tó di pa lọ sókè lọ́nà ká lọ mú mi. Ẹ̀ ń sọ wípé lára àwọn àdójúkọ tó rọ̀ mọ́ iṣẹ́ orin, pàápàá jùlọ títí jùjú yìí, ẹ mẹ́nu bà obìnrin tẹ̀sí tó ń sọ yìí, mọ̀ bóyá kò ń ṣe bẹ́ẹ̀ sì fẹ́ gbé kalẹ̀ nẹ́tì wáyé pé obìnrin ẹni tó jókòó tì yín wájú. Mo wá fẹ́ mọ̀, ó wù mí, mo fẹ́ gbọ́ kí ni àdójúkọ nínú sí orin ṣe rọ̀ mọ́ obìnrin, torí kò yé mi sáwọn obìnrin tẹ̀ ń kọrin fún ni àbí àwọn.
Ẹ ṣe lótú. Ìdí tí mo fi sọ pé obìnrin, ṣe rí iṣẹ́ yẹn náà, Mi ò, I don't know how to put it. Ah, ó pé ó ń fa obìnrin mọ́ra gan gan. Ẹ yẹ kí n sọ pé bí ẹ mọ̀, iṣẹ́ ayé ni. Iṣẹ́ ayé ni. So I don't know how to put it, but nínú àwọn problem tí wọ́n tà ní gan, obìnrin, even ìkan ṣẹlẹ̀ sí mi of recent. Mo lọ sí show kan, that was, I went to Benin to play. Mo lọ Benin. Ẹnìkan wá bá mi stage, wọ́n gba business card. Òfin ẹ̀ ló ti wá bá mi, kò lọ bá manager mi, wá gba business card mi pé, "Okay, we have a show for you." Ó dẹ̀ gba business card lọ. Later ó wá mi ní WhatsApp, nǹkan báyìí báyìí o, are you so so kìíní o.
A fẹ́ pè yín o.
Very fine. I negotiate. She talk to me pé nǹkan báyìí báyìí báyìí, ani burial o, I want you to sing for us, but on one condition. What's the condition? Ó gbé mi lẹ́. So iṣẹ́ yìí náà, obìnrin ẹ̀ mọ̀ àwọn olórin, so táwọn yẹn bá ti wọ́n pé, ah, irọ́ olórin, wọ́n kọ́ obìnrin, wọ́n kọ́ obìnrin, no, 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 no.
Ó dẹ̀ pé nǹkan tí tẹ́ ń gbìyànjú àti sọ yín ti ń fẹ́ ti ń yé mi báyìí. Ìyún ni wípé àwa obìnrin à ń ṣe afúnimọ̀wò bẹ̀.
Ah, gan.
Tá a bá fúnyàn tán, á dùn jókòó tì í. Ṣé rí bọ́ọ̀lù ṣe dá wa nù? Ẹ jẹ́ ńlá yan àárín iye yìí. Ṣé rí àwọn obìnrin tẹ́yẹ tá a bá fúnyàn ní nǹkan kó kẹ́ni ó mọ̀ bá sí lò, torí ẹ̀ náà làṣẹ mọ́ fẹ́ jókòó tì pé tọ̀ bó ṣe lò ó leléyìí o. Irú ẹni tó wá sọ pé tọ̀ á fún yín ní sẹ́sẹ̀ o, àmọ́ kò ṣe pé ẹ lọ lọ́wọ́ òfo náà. Wọ́n lọ ṣàánú wa, wọ́n fẹ́ fi kan gbà kan lọ́wọ́ yín.
Àbí.
Kọ́ ló kúkú ṣàánú wa. Bóyá torí pé ibi tó wá fìsì ni, bóyá torí pé ẹ̀yìn jọkùn, ó ṣeéṣe kó jẹ́ wípé tó bá jẹ́ pé obìnrin yín báyìí, bóyá ó ṣeéṣe kí irú obìnrin náà mọ̀ sọ wípé ah, lára àwọn àdójúkọ tá à ń rí o làwọn ọkùnrin, ibi tó fìsì ni, kò sì ṣe wípé bóyá bọ́lá ti dá wa ni. Ẹ mọ̀
Ṣe rí gbogbo olórin ni, àti ọkùnrin àtobìnrin, problem tó gbọ́ wá nínú yẹn.
Ni wípé bóyá bí ẹ̀yà kejì wa, ẹni tó bá jẹ́ ọkùnrin yóò mọ̀ ní àdójúkọ lọ́dọ̀ obìnrin, ẹni tó hàn.
That is it. That's it.
Kábíyèsí Ọlọ́run, Ọlọ́run ò dá wa pé ẹ wò bọ́ àjọmọ́ lò lọ́nà mi. Ẹ dákọ èmi wá nígbà tẹ̀ tiẹ̀ ń dákọ obìnrin, èmi wá wò pé iyún ni pé obìnrin lè kọ́ iṣẹ́.
Ah, dáadáa.
Torí èmi tí ń rò ó ni o. Ṣé mo sọ pé mo lè kọrin, àmọ́ tí ẹ̀ bá sílé, tí ò sí rú yín lé, tí lè dá táwọn èèyàn pọ̀ lé mọ́ ló lè kan rú àwa yìí. Mò ń kọrin gan-an. Kọ́ ló ṣàánú wa. Ẹ̀yin aráalé, àwọn aráalé gò ní fẹ́ ń kọ́, àmọ́ tẹ́ bá wọ pé kí n kọ́ ìkọrin, àmọ́ tẹ́ nǹkan mọ̀ sọ pé tírin bá kọrin ìkó tẹ̀.
Ìkan láti tẹ̀ fún
Bẹ́ẹ̀ ni, ní báyìí mo ti tẹ̀ nídìí iṣẹ́ orin o, mo ti tẹ̀ fún rìn. Mo ti irú yóò gbúdọ̀ wálẹ̀ kí irú wọn mọ̀ kọrin kí la fẹ́ kọ́. Kọ́ ló ṣàánú wa. Ẹ̀yin ará lè, mo lérò pé bá a ṣe ń rẹ̀ yín sí i, ẹ̀ ń ṣe kí ni, ẹ̀ ń jẹ́ ìgbádùn rẹ̀. Ẹ̀yin mú àti ẹ̀fẹ́ béèrè ní apá bíbí wípé tẹ̀mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan náà wípé tibitire ni àdá ilé ayé. Nígbà tí àdójúkọ wà nínú iṣẹ́, kò sí ní bí nǹkan bí iṣẹ́ ń gò ṣe dáa tó, ọ̀rìn yóò sì ní àwọn nǹkan tó jẹ́ pé ó sì dá nípa iṣẹ́ òun. Kí gan ni àwọn ìwúrí tó rọ̀ mọ́ iṣẹ́ orin kíkọ?
Ah, ṣe olótú dòótú orin àti àwọn ẹ̀wọ̀n kan wà tó yẹ pé mi ò ní lọ́kàn pé bí a mo lè mọ̀. Mi ò ní lọ́kàn pé bí a mo lè mọ̀, tó yẹ pé tú orin ni mo fi mọ̀ wọ́n Tí mo fi mọ̀ wọ́n dáadáa, tí orin mo fi mọ̀ wọ́n.
Lẹ ṣe mọ̀?
And presently mo lè sọ pé àwọn nigi lẹ́yìn ọgbà mi, tó yẹ pé tú orin mo dẹ̀ fi mọ̀ wọ́n. So yẹ kí n sọ pé tú orin mo pàdé àwọn èèyàn gan, mo mọ̀ àwọn èèyàn ṣùgbọ́n.
Orin yóò jẹ́ kí èèyàn tó mọ̀yàn sí Wọ́n sì máa sọ wípé èèyàn ni aṣọ èèyàn.
Èèyàn tún mọ̀yàn. Aṣọ
Nígbà tí ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin, tá a bá sọ wípé ká wo bíi ọdún 15 sẹ́yìn, ìyẹn nígbà tẹ́ sọ pé ẹ tún dá dúró nù o, ìyẹn ni pé ẹ ti bẹ̀rẹ̀ sí ní kọ́ iṣẹ́ orin yìí gan kó tó di ọdún. Mo sì mọ̀ pé ẹ mọ̀ wípé àlè ẹ sì kéré ju bẹ́ẹ̀ ṣe wà yìí lọ. Ojú wo ni àwọn òbí yín gan ṣe ni wọ́n fi wọ́wọ́ wo ni wọ́n fi gbà pé ah, iṣẹ́ orin ló fẹ́ kọ́? Ah, àwọn ẹgbẹ́ rẹ̀ kọ́ ni dókítà, àwọn ẹgbẹ́ rẹ̀ kọ́ ni lọ́ọ̀yà, ìwọ wá sọ pé iṣẹ́ orin ni bó ni wọ́n ṣe gbà sí?
Ah, do bàbá tó bí mi lọ́mọ, wọ́n daddy mi kọ́kọ́ bẹ̀rẹ̀ sí bá mi fa wàhálà lórí ẹ̀ ńgbà yẹn pé irọ́ o, láyé o, orin. So daddy mi believe pé wọ́n máa ń pòwe orúkọ kan gbà yẹn. Daddy mi ní olórin alágbe ni wọ́n.
Yeah, that's it. So that's their belief then, but I thank God for today. So gbogbo nǹkan tó ń pè ń gbà yẹn tó wá sí lè ṣe kí ni ìgbà mi tí wọ́n fẹ́ lọ show, mo rántí ní show kan tá a fẹ́ lọ ń gbà yẹn, màtọ̀ gá mi night party wá ni. Daddy ò fẹ́ gbà, wọ́n ò gbà kí n lọ, wọ́n ò gbà kí n lọ. Gbogbo everybody ti sùn nulẹ̀, àwọn ọ̀gá mi ti lọ set, everybody ti ń sùn. Mi láti gba window jáde, mo láti gba window jáde.
Pẹ̀ sáfẹ́ lọ síbi iṣẹ́ orin yìí sáà.
pé no, mo gbúdọ̀ Mo gbúdọ̀ lọ stage. Mo gba window jáde, so a lọ sí show. Ìgbà tí màá fi dé ní àárọ̀ ọjọ́ kejì, a tètè dé, mo lè pa tètè dé. So ìgbà tá a máa fi dé, a dé nǹkan bíi 5:30. Àwọn ti dé room wọn gbà yẹn pé káwọn wọn bá mi nulẹ̀. Ah, ìgbà tílẹ̀ mọ́, mo jẹ má kú ìyá wọn.
Ọlọ́run.
But I bless God for today.
Àmọ́ báyìí gan, àwọn gò ti rí wípé àmọ́ ṣé alágbe ni àwọn olórin lè?
No, no. Ah, no, olórin ìṣalágbe o.
Èmi kàn ń béèrè ni.
Amúlùdùn lolórin.
Kò tán, amúlùdùn ni.
Bẹ́ẹ̀ni, a kì í ṣalágbe. No, there is difference between entertainer and beggars. So Ẹ o.
Alágbe ni beggar. Beggars tọ̀ wọ́n lólórin ó ṣalágbe.
Ah, no.
Amúlùdùn ni wọ́n. Òótọ́, níbi tí olórin bá ti wà, kò sí ni nǹkan ayọ̀ ni wọ́n ń ṣe níbi bẹ̀. Ẹ tí a bá wá sọ wípé káwò ní apá bíbá yìí, ṣé mọ̀ pé ojú tí àwọn bàbá wa fi rí ní ìgbà wọn ní ìwòye titi yín báyìí, nígbà tí ẹ̀ ti ń ṣe iṣẹ́ orin yìí tẹ̀ ti wà lẹ́nu rẹ̀, ṣé mọ̀ wípé kì í ṣe wọ́n mọ̀ sọ, àwọn olóògbé mọ̀ sọ pé it's not how well àbí it's not how far but how well.
ìgbà yẹn, how far, but how well.
Ẹ ṣé látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ yìí, látàrí wípé ẹ̀sìn tó ti pẹ́ nídìí sí orin yìí, tẹ̀sí tó ń lò lọ torí pé ẹ̀ tí débì kankan. Ṣé ẹ mọ̀ parọ́ o, nínú kan lápá kan nínú yín, sọ wúyìn kọ́mọ yín ó ṣe irúṣẹ́ yìí? Ṣé iṣẹ́ tí èèyàn tẹ̀lé fi lé ọmọ lọ́ni, ṣé iṣẹ́ tó ṣe fi yan gan ni?
Àìṣe olótú. Let me say, tí n bá bí ọmọ 10, kí n fi rẹ̀, tí n bá bí ọmọ 10, tí 10 bá sọ pé àwọn fẹ́ kọrin, like serious, I will give them the full support.
Táwọn mẹ́wàá wà ń bá sọ pé àwọn fẹ́ kọrin.
Ọlọ́run. But though I'm having two kids, so mo lè sọ nínú ọmọ tí mo bí, èyí tó jọkùnrin báyìí, ó ti ń play drums.
Kọ̀tán, àwọn náà ti mọ́ ọ̀nà títí yín báyìí, torí kò sí ní tá a bá ń pe orin, ìlú ó tẹ̀lé ni.
So òun náà ó ti ń lùlù náà, bó ti jẹ́ pé ó ti kéré, but he's trying now.
Ìyẹn ni Ibì kan náà ni ẹyin ní dàkúkọ, ibì kan náà ni èyí ó ti bẹ̀rẹ̀.
He's trying.
Ìyẹn ni pé tọmọ yín bá fẹ́ kọ orin, ẹ fún ní Ẹ̀yin aráalé, bóyá ẹ̀yin náà ti wò pé bóyá alágbe ni àwọn olórin ni wọ́n ti sọ wípé kódà káwọn òbí mọ 10, àwọn ó yọ̀ǹda yìí wá mọ nǹkan tí wọ́n fẹ́ káwa yòókù ò ṣe nígbà tí gbogbo ọmọ tí wọ́n bá ti ń kọrin.
I will give them the full support.
Bóyá kí ọmọ títí wa àmọ́ bóyá wọ́n mọ lùlù ni, kò yé wa báyìí. Ẹ ṣeun àlejò mi. Ẹ kí wọ́n á béèrè báyìí, ẹ ti mẹ́nu bà lẹ́ẹ̀kan, àmọ́ mo mọ̀ ń béèrè dáadáa ní ọwọ́ àwọn àlejò mi tó bá wá. Ẹ ti gbéyàwó?
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ̀yin aráalé, ẹja tó ní lónìí o, ẹja ní o, kò ń sakọ o, ẹ̀fọ́ wọnú sẹ́rí. Àwọn aráalé, àwọn ni wọ́n sọ pé, "Ah, Olúwa ṣe yìí fún mi o, sábà wa béèrè ìbéèrè yìí o." Ṣe mọ̀ pé àwọn ibi tọ́nù ti ṣe àmì àlejò mi kan náà ti wá tó yẹ pé inú àwọn aráalé ti dùn pé kẹ́ni ó kàn sọ wípé ọ̀nà sílẹ̀ báyìí. Nígbà tí ń béèrè lẹ́ni bá sọ pé kò sọ náà, ó dùn wọ́n, ó dùn èmi náà. Àmọ́ lónìí yìí náà, ó tún ti rí bí ẹja fọwọ́nú olóòṣè lè tó dáa. Àmọ́ lónìí yìí, wọ́n ní ẹgbójú ilé ti kún. Ẹbẹ́ sọ ẹ dákọ̀ ọmọ méjì báyìí.
Bẹ́ẹ̀ni.
Kọ̀tán, ilé ti kún, ọmọ méjì. Ẹ dákọ̀ ọkùnrin.
Victor.
Ẹ lọ́kùnrin.
Mo lọ́kùnrin, mo lóbìnrin.
Ó ti tán, kò sí ẹ̀kẹ́tọ́ ọmọ. Wọ́n ní wọ́n lọ́kùnrin, wọ́n lóbìnrin, ilé ti kún. Ẹ já gbójú, ẹ mọ̀ ṣèyọnu, àlejò mi bọ́ àmọ́ bí bá ṣe mọ̀ ṣe àárín. Ẹ ṣeun púpọ̀, inú mi dùn pé mo tiẹ̀ pè yín tí tẹ̀ jẹ wá.
Ṣé olótú.
Ilé àtọ̀nà yín ò ní bàjẹ́.
Àmín.
Ẹ̀yin tí ẹ mọ̀ wípé wọ́n máa ń sọ wípé olè ní mẹ́sì olè tọ̀, ẹ má bínú, ìpè yín ló lè o, ìlè pè yín ló lè o, mo kàn ló bá ń ní. Tí ẹ mọ̀ pé ọ̀dọ́ ni yín, a sì ní àwọn ọ̀dọ́ mi náà tó jẹ́ pé wọ́n ti mọ̀ wò pé ah, ọ̀nà bo ni mo fẹ́ gbé e gbà, odòwò gan ni mo fẹ́ dọ̀ ńlá sí, tó jẹ́ wípé wọ́n tí ì mọ̀. Ẹlòmíì gan lè wò wípé òun ti parí ilé ẹ̀kọ́ gíga, pé ṣé irú òun wá ni òun ó ṣètò lọ́mọ ṣẹ̀ mọ́ kọ́ṣẹ́, pé ah, ó kù díẹ̀ káàtó. Mo fẹ́ kẹ́ ń bá ń gbà wọ́n nímọ̀ràn àtàwọn aráalé lápapọ̀.
Ah, ẹ ṣé olótú. Ìmọ̀ràn tí mo kàn lè gba mọ́ jẹ́ kí a gbàgbé, orí ló mọṣẹ́ àṣelà. So ọ̀nà tí èèyàn bá kàn ti mọ̀ pé òun lálẹ̀ tí ó ń tẹ̀lé, tọ́lọ́run bá dẹ̀ ti ń gbà fún yàn, just follow your dream.
Just follow your dream, that's what I have to say. Bẹ́ẹ̀ pé bí a nǹkan lèmi mọ̀, gbogbo nǹkan láyé yìí ó wà lọ́wọ́ orí. Bọ́lá máa sọ pé ibi báyìí lèèyàn ti máa là, ibẹ̀ ló ti máa là. Kò dẹ̀ kò gba ọjọ́ orí, kò gba ọjọ́ orí, yes, kò gba ọjọ́ orí.
Kò sì ṣe pé bóyá ipò kan ni mo ti dé o.
Kò gba pé bóyá nǹkan báyìí mo ti tẹ̀lé. So.
Ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ nǹkan tálejò sọ, wọ́n ní kò gbọ́jọ́ orí. Inú mi dùn wípé àpè yẹn jẹ́ wa, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ṣé wàá rí ibi tí ó wù yín kẹ́ ẹ dé ní ìdíṣẹ́ orin yìí, Ọlọ́run gbé yín débẹ̀. Ẹ̀yin ẹ̀ tí ì kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àbí ẹ̀ tí ì fò dáadáa? Ẹ fò, kò ń ṣe pé yẹ o àbí pẹ́ńpẹ́ yẹ o. Ẹ fò bàálù gidi, ẹ là àgbáyé já, ẹ lọ kọrin jùjú yìí ní UK. Kò ń ṣe pé Ukraine o, ẹ mọ̀ pé ogun ni wọ́n ń jà bíbẹ̀ o. Ní UK, nílùú àwọn ọba lọ́hùn, ẹ̀yìn gbogbo èròǹgbà ọkàn yín lọ́lọ́run ní ó ṣe àmì sí. Ẹ ṣeun, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́, ohun yín ò ní kan, ohun yóò mọ̀ dùn ni, yóò mọ̀ dùn bẹ́ẹ̀ bá ṣe ń lù báyìí ní ó ṣe mọ̀ dùn. Ẹ ṣe àwọn pé ńgbà tẹ wọlé lẹ́ẹ̀kan, ẹ kí àwọn aráalé, ẹ sọ pé ẹ ti lọ, ẹ sọ fún wọn pé ó dàbọ̀, ẹ kẹ́ tún kí wọn, kẹ́ sọ pé tọ́ wọ́n ṣe ń wo kí bóyá ẹ wá tún lè forin.
Fọjọ́ òní ṣe bẹ̀rẹ̀ ìyanu rẹ̀ láyé mi, kí láòní tó ṣú kí n gbé sí ayọ̀ Ọlọ́run. Àtúmọ̀ pàdé gbogbo ní ìgbà mìíràn. Lọ́lá Ọlọ́run, ìbànújẹ́ àti ẹkún kò ní wọnú ilé yín, ojú tẹ̀fín wà náà ní fọ́, ire, ọlá àti ọlà kò ní tán lé ẹ̀yin náà.
Àmín, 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 àṣẹ Èdùmàrè. Ẹ̀yin ará ilé, ṣe ń sọ fún yín bẹ́ẹ̀ mi ṣe mo sọ ní gbogbo ìgbà, bóyá yìí náà ní iṣẹ́ oríran mi kan tó jẹ́ wípé iṣẹ́ oríran yín ni, kò ń ṣe pé ebi ló lé yín débi bẹ́ẹ̀ o. Ẹ wo nọ́mbà tí ń lọ ní ojúmọ́ màwòrán wa, ẹ kàn sí wa níbi bẹ́ẹ̀. Ẹ fẹ́ káwọn èèyàn mọ̀ nípa iṣẹ́ oríran yín, nǹkan tó rọ̀ mọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àmọ́ bí bẹ́ẹ̀ ṣe délé agbára ẹ̀yin, ó yẹ kẹ́ ẹ mọ̀ èmi kẹ̀ yìí ní káàdì ètò ńlẹ̀. Ó yá, ẹ já lọ darapọ̀ mọ́ wọn ní abala omi ọgbọ́n. Ẹ mọ̀ yìí kò ń bẹ mọ́ dìde o, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Orí ètò Akirikáyé náà la wà. Mo kí yín káàbọ̀ sí abala omi ọgbọ́n. Orúkọ tèmi ni Omidan Beatrice Tèmítọ́pẹ́ tí ẹ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Omi ọgbọ́n tòní rèé o. Ọ̀dọ́mọkùnrin kan wà tó ń ṣiṣẹ́ ní ààfin ọba kan. Ọ̀dọ́mọkùnrin yìí jẹ́ ẹrú. Gbogbo èèyàn ló mọ̀ wípé ẹrú ni. Pẹ̀lú bó ṣe jẹ́ ẹrú tó, Ọlọ́run wá dá ọ̀dọ́mọkùnrin yìí tó jẹ́ pé ó dá yàtọ̀, ó jẹ́ ó dá ní ó yàtọ̀. Kí ni ọ̀dọ́mọkùnrin yìí fi yàtọ̀ ni pé ó jẹ́ ọlọ́gbọ́n, ó jẹ́ òmòye, ó sì jẹ́ ẹni tí àwọn àgbààgbà tó máa ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, nítorí pé irú ẹni tí Olódùmarè dá. Àti kábíyèsí ni o, àti ìjòyè ni o, ọmọdé ni o, àgbà ni o, gbogbo wọn ni wọ́n máa ń gba àmọ̀ràn lọ́dọ̀ ọ̀dọ́mọkùnrin yìí. Bẹ́ẹ̀ iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ló sì ń ṣe lọ́dọ̀ olówó kan. Ǹjẹ́ bó ṣe ń gba àmọ̀ràn, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé kò sí bá a ṣe ṣe tí a ò ní ní ìdojúkọ. Wọ́n ní bá a fẹ̀yìn sọ́wọ́ ọ̀tún, bá a fẹ̀yìn sọ́wọ́ òsì, ká wá fi ẹ̀yìn ẹ̀yìn báyìí ká fi rìn lọ sí ìlú Ìsẹ́yìn, ẹni tí ò níyin ni ò níyin ni. Pẹ̀lú gbogbo bí ọmọkùnrin ṣe ń ṣe pẹ̀lú oníwà ìrẹ̀lẹ̀ tí Ọlọ́run dá tó, ǹjẹ́ ẹ má mọ̀ pé àwọn kan tún lọ kóra wọn jọ tí wọ́n tún ba ọmọkùnrin jẹ́ lẹ́yìn? Wọ́n ní ẹ ta ti ẹ ní kí ti ẹ ní, ibo ló tiẹ̀ ti wá, ẹni tán mọ̀ òun náà fẹ́ kí ló ń sọ, tó jẹ́ pé òun nìkan ni wọ́n wá mọ̀, òun nìkan ló wá gba àmọ̀ràn lọ́dọ̀ ẹ̀, ṣé òun nìkan ló gbọ́n tán ni? Ni wọ́n bá pa ọmọkùnrin yìí tì, náà bá gba àmọ̀ràn lọ́dọ̀ ọmọkùnrin yìí mọ́. Àtọmọdé àtàgbà ni wọ́n bá fi ọmọkùnrin yìí lẹ̀ sáyé ẹ̀. Jẹ́ bọ́n ṣe fi ọmọkùnrin yìí lẹ̀ sáyé ẹ̀, kì í ṣe pé wọ́n tún fi lẹ̀ sáyé ẹ̀ lásán, wọ́n tún bu pé ẹ ìwọ tó jẹ́ pé àtọ̀rìn wá ní ìwọ ẹrú lásán, ìwọ ẹrú lásán lásán tó wá fẹ́ máa ṣe bí ọmọ.
Wọ́n ní kò tọ́ kí ojúlówó ọmọ kó máa gba àmọ̀ràn lọ́dọ̀ ẹrú. Jẹ́ nǹkan tí ọmọkùnrin yìí gbọ́, ó wá bà á jẹ́, ó wá bà á nínú jẹ́, tó jẹ́ pé ó mú un lọ́kàn gidi, tó wá ní ẹni tó bá ní kí là á ṣe, òun là á ṣe wọ́n. Bọ́mọkùnrin yìí ṣe gbéra ni bó ṣe nígbà tí àwọn ìlú yìí tán ti kọ̀ tán gba àmọ̀ràn lọ́dọ̀ ọmọkùnrin yìí mọ́, ìlú òtùbà, ìlú òtùṣẹ, kò sí nǹkan tí wọ́n ṣe tójú ṣe fún wọn, nítorí pé tó bá ní kán lọ báyìí, àṣẹ ni gbogbo ẹ̀. Kò sí bọ́n ṣe ṣe tí wọ́n mọ̀ ọ́ ṣe, wọ́n gbégbá kò ṣeé gbé mọ́, wọ́n gbà wo ó máa fọ́ mọ́ wọn lọ́wọ́ bí eré bí eré, ìlú òtùbà, ìlú òtùṣẹ. Nígbà tó wá yá ni wọ́n tún wá padà sí ọ̀dọ̀ ọmọkùnrin yìí. Tọba ẹnu tí ìgbín wọn fi bórìṣà níjọ́ kínní àná, lọ́ba wa fi gbolẹ̀ lẹ́nu ẹ̀ lójú ọmọkùnrin yìí, lọ́ba ń rawọ́ ẹ̀bẹ̀ sí ọmọkùnrin yìí pé kó jọ, pé kó gbà wọ́n, pé kò yé wọn ni. Wọ́n ṣàgbẹ ọmọkùnrin yìí títí, ṣùgbọ́n kó tó di pé ọmọkùnrin yìí gbẹ̀bẹ̀ ńkọ́, nígbà tí wọ́n fi ọmọkùnrin yìí sílẹ̀, tí wọ́n gbàmọ̀ràn lọ́dọ̀ ọmọkùnrin yìí, oríṣiríṣi nǹkan ni àwọn aráàlú ti pàdánù. Àwọn tó ń dáko, wọ́n ti pàdánù ire oko wọn, oko wọn ò yọ bó ṣe yẹ kó yọ mọ́. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní kú, gbogbo àwọn nǹkan tó ẹ̀mí ti lọ, dúkìá ti lọ, nítorí pé wọ́n gba àmọ̀ràn lọ́dọ̀ ọmọkùnrin yìí mọ́. Ẹ jẹ́ ká wá wo ìtàn tí a gbọ́ tán yìí. Kí ló bí ìtàn tí a gbọ́ tán yìí? Àfojúdi. Ṣé ìwọ ò kì í ṣe àfojúdi? Ṣé èmi ò kì í ṣe àfojúdi? Ìbéèrè tá ká máa béèrè lọ́kàn ara wa nìyí, ká sì máa dáhùn sọ́kàn ara wa. Ṣé ìwọ ò ní àfojúdi? Iṣẹ́ tó fojú ré náà, ṣó mọ̀ pé iṣẹ́ tó fojú ré náà yẹn gan-an, ó lè ṣòun gan-an ló máa gbé ẹ dépò lọ́la? Ẹni ẹ ata, èmi ni mo fẹ́ máa ta ata. Ata tó ní o ò ní tà yẹn gan-an, ṣó o wá mọ̀ pé nígbà tọmọ nìkejì ẹ gbégbá ata, ṣó o wá mọ̀ pé nígbà tó wáyá ló tún jowú ẹ̀? Ata tó lóòótá lọ́jọ́ kìíní àná tó fojú ré náà, òun ló máa sọ ọmọlẹ̀kejì ẹ, ló sọ ọ́ dolówó, ló sọ ọ́ dọlọ́rọ̀, ló tún wá ń ṣe ìlara ọmọnìkejì ẹ. Ẹ má jẹ́ ká máa ní àfojúdi. Nǹkan ẹ̀tọ́ tó bá sì tọ́ sí oníkálukú, ẹ jẹ́ ká máa fún. Iyì tó bá tọ́ sí oníkálukú, ẹ jẹ́ ká máa fún. Ẹ má jẹ́ ká ní àfojúdi, nítorí pé àfojúdi tẹ̀ ń rí yìí, ó máa ń pani run ni. Ó ní odò yìí, à orí odò kékeré ní, à odò kékeré kò lè gbé mi lọ, kò lè gbé mi lọ, nítorí pé o fojú di, o dẹ̀ bẹ́ sí, o ṣeré nú ẹ̀. Nígbà tó yá, odò gbé ẹ lọ, nítorí pé odò tó o fojú di tó rò pé kò yẹ lè gbé ẹ lọ, ó máa ń gbé ẹ, ó lè gbé ẹ lọ. Wọ́n ní nínú bóyá afẹ́sọ, bóyá nínú ìwé àwọn oníwèé mímọ́ ni òtọ́ ní àbí olórin kan ní ká má sọ̀rọ̀ olórin. Wọ́n ní odò tí kò tó nǹkan, òun ló gbé òmùwẹ̀ wọn lọ. Odò tí wọ́n fojú di, òun ló gbé òmùwẹ̀ wọn lọ. Ẹ má jẹ́ ká ní àfojúdi nínú gbogbo tá a bá ṣe ìwọ láàrin àfojúdi láàrin olólùfẹ́ méjì, nítorí pé ẹni tó ń fẹ́ lónìí, bóyá kò rí, kò tí ì lówó tó bó ṣe yẹ kó lówó. Oníṣẹ́ lè ṣe lè jẹ́ èèyàn, ṣó lè jẹ́ èèyàn báyìí, òfojú bù, òfojú kéré ẹ̀, òní kò lè jẹ́ èèyàn. Ó ǹjẹ́ ó tiẹ̀ ti gbéra ẹ̀ jókòó kó wọ́n pé nǹkan tí kò tó lónìí, ó ń bọ̀ wá ṣẹ́kù tó bá di ọ̀la. Tó o bá fojú di kó ní gbogbo nǹkan tẹ́ bá ń ṣe, ẹ máa ṣe tìdùnnú, tìyárí tìyárí. Nǹkan tó tó lónìí, ó ń bọ̀ wá ṣẹ́kù lọ́la. Ẹ má jẹ́ ká máa ní àfojúdi. Nǹkan tó bá sì sọ, ẹ̀tọ́ tó bá tọ́ sí oníkálukú, ẹ jẹ́ ká máa fún un. Tó a ní rújù báyìí lọ lórí ètò Akirikáyé ní abala omi ọgbọ́n, títí di ìgbà mìíràn tá a tún máa pàdé ní abala omi ọgbọ́n. Orúkọ tèmi kò yí padà, Omidan Beatrice Tèmítọ́pẹ́ ló ní ẹ máa yáṣẹ́.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin, mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà láti abala omi ọgbọ́n. Mo lérò pé gbogbo àmọ̀ràn tí wọ́n ti gbà wá pátápátá òun ni ẹ ti gbọ́. Èmi mọ́ sọ ní gbogbo ìgbà, bí wọ́n bá ṣe ń gbà wá nímọ̀ràn, ẹ rí i dájú wípé ẹ fi sọ́wọ́ àlàáfíà, ká sì mọ mú un lò, torí ìwúlò ara wa náà ni a ṣe ń gbára wa ní ìmọ̀ràn. Mọ̀démọ̀gẹ́ ìpè ìpéjú báyìí ní àlàáfíà, bàbá gbálé tá a gbàtà àtọ̀ báyìí ni à ń darí ẹ̀ sí. Ó ní ẹ ṣe ọlọ́bẹ̀ ṣẹ̀yìn tẹ́ bá wa jẹ lórí ètò ti tòní. A sọ wípé ẹ ṣe o, ẹ kú ìfẹ́, torí tàbá fẹ́ ni à ń wò rẹ ni. Èmi Olúwaṣèyí fún mi ọmọ Ògùn tó yẹ mò ń sọ fún yín wípé ẹ ṣe títí Títí dìgbà míì táwọn pàdé lórí ètò yín, ètò wa, iyún ètò Àkìrìkáyé lórí ìkànnì Kaftan Television Yorùbá. Àtúríláyé Olódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sí ní kọ̀kọ́ Olódùmarè mọ́kọ́ àtúnrí wa. Ó dàbọ̀.
Àkìrìkáyé, ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá, lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala. Ètò Àkìrìkáyé, ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ ní ẹlẹ́sà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Àkìrìkáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.